Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá mi gbé ga, mo ní ẹ bá mi yìn ín lógo, ẹ bá mi gbé ga, ẹ bá mi ṣe bàbá mi pẹ̀lẹ́. Oníṣẹ́ ìyanu ni bàbá mi, ẹ mọ̀ bá mi gbé ga. Gbanigbani ni, lanilani ni, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Mo ní ẹ bá mi gbé ga. Ribiribi ribi ribi ló ń ṣe nínú ayé mi lójoojúmọ́. Òun ló fún mi ní jíjẹ, òun ló fún mi ní mímu. Ọlọ́run yanu. Mo ní ẹ bá mi gbé ga, ẹ mọ̀ bá mi yìn ín lógo. Kò jẹ́ ń jìn sọ́fìn ayé, kò jẹ́ ń ṣí jẹjẹ, kò jẹ́ ń gbóúnjẹ jẹ lọ́wọ́ àwọn ọ̀tá mi. Mo ní ẹ bá mi gbé ga, ẹ bá mi yìn ín lógo. Oníṣẹ́ ìyanu ṣáà ní bàbá tèmi. Arúgbó ọjọ́, ẹ bá mi gbé ga o, ẹ bá mi yìn ín lógo. Oníṣẹ́ ìyanu àgbà ńlá, òun náà ni bàbá mi. Ó ń tọ́jú mi, ó ń pa mí mọ́ bí ẹ̀yìn ojú. Kò jẹ́ ń gbá oúnjẹ jẹ lọ́wọ́ ọ̀tá mi ń gbé ebi ò pa mí. À, bébí bá pààyàn tó fi gbóúnjẹ jẹ lọ́wọ́ ọ̀tá rẹ̀ ò ní mọ̀. Ẹ bá máa gbéga, ẹ bá máa yìn, òun náà ní ṣe ribiribi nínú ayé mi. Ó ń ṣe ribiribi o, ẹnu mi ò tiẹ̀ lè sọ tán. Olórin kan ní bí n bá ní ń kà á, ilẹ̀ á mọ́, á tún ṣú, á tún mọ́, á tún ṣú. Oore Olúwa lórí ayé mi àìkàìkà tán ni. Nítorí ẹ̀ ló jẹ́ kí n mọ̀ pè yín lóòrè ní wípé kẹ́ ẹ darapọ̀ mọ́ mi kájọ máa gbé Elédùmarè ga. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ tèní, orin tí mo mú sẹ́nu náà ni pé ẹ bá mi gbé ga, ẹ bá mi yìn ín lógo, nítorí pé oníṣẹ́ ìyanu náà ni bàbá àgbàlagbà oyè. Kí wọ́n máa fi yẹn náà kí n máa fi kí yín kọ́ àmójúbà àkàntún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀, gbogbo ojú tẹ́ bá fẹ́ rí pátápátá náà lẹ máa rí àwọn gbajúgbajà, àwọn èèkàn pàtàkì láwùjọ, àwọn onímímọ̀, àwọn oníṣòwò pàtàkì, gbogbo wọn náà lẹ máa bá lórí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé wá rí gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa wọn pátápátá, òun náà la máa máa yànnàná lẹ́yọ kọ̀ọ̀kan, la máa máa béèrè, lẹ́yìn sì máa máa mọ̀. Nítorí ẹ̀ náà lẹ́yìn ṣe yan ètò ìjíròrò òwúrọ̀ fẹ́, mo sì wá ń kí yín náà ní pé ẹ ṣeun gan ni. Nítorí èmi bí mo ṣe wà yìí ń lè dá a ṣe láìsí ẹ̀yin, àá, kò sá wa. Bẹ́ẹ̀ wá rí ṣe wá rí àlejò tá a máa jọ sọ̀rọ̀ lénìí, wọn náà ti wà nínú ilé agodo pẹ̀lú mi. Àlejò àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà ló bá dé, ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní, ó ní máa pe àkórí ẹ̀ ní gbogbo lọmọ. Gbogbo lọmọ. Ẹ ò pé àpá àbò lọlá tún gbà yọ láàárọ̀ èní. Gbogbo lọmọ. Ìbá ṣe ọkùnrin nìkan lọ́lọ́run taari sí wọ nínú agbada. Mọ̀yán, mọ̀yán wọn báyìí, mọ̀yán. Ń pé o kó wọn sórí iná kò mọ̀yán wọn. Ìbá sì jẹ́ obìnrin nìkan lọ́lọ́run yọ̀ǹda fún ọ gẹ́gẹ́ bí ọmọ. Fi tayọ̀tayọ̀ gbà á, kó sì máa tọ́jú wọn. Mo gbọ́ nǹkan kan wípé Ọlọ́run tó fún ọ ní ọmọ ọkùnrin, Ó ti mọ̀ pé ọmọkùnrin ló nílò. Ọmọkùnrin ni ó ṣe ìyá, ni ó ṣe bàbá fún ọ ńgbà ó bá di ọjọ́ alẹ́. Èyí tó sì fún wọn ní ọmọbìnrin, kìkìdá ọmọbìnrin nìkan. Ó máa mọ ohun tí ń ṣe. A máa gbọ́n tó. Ọ̀pọ̀lọpọ̀ wa níbi tá a bá ti ń sáré mọ́tò, a rè kọlù kẹ̀kẹ́. A pé, "Mo ń wá ọkùnrin o, mo ti bóbìnrin mẹ́fà, ọkùnrin ni mò ń wá sí i." Ìmí àtẹ̀ pé mo ti bóbìnrin mẹ́fà, mi tí ì bímọ kankan. Ah! Ṣebí èèyàn làwọn obìnrin tí wọ́n wà ní ipò ńlá, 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 ńlá láwùjọ. Èèyàn nìyàwó olórí orílẹ̀-èdè, èèyàn nìyàwó governor, èèyàn làwọn obìnrin pàtàkì pàtàkì láwùjọ wa. Kí ló dé tá à ń sáré mọ́tò kọlù kẹ̀kẹ́? Nígbà tó Ọlọ́run bá wá tí ẹ̀ yọ̀ǹda, èmi ti rí nǹkan ẹyọ kan rí tó ṣẹlẹ̀. Àwọn arábìnrin tá à ń sọ yìí, ó ti bí obìnrin bíi mẹ́fà. Ló ṣe pé "N tí ì bímọ o, Ọlọ́run ò tí ì fún mi lọ́mọ, fún mi lọ́mọ ọkùnrin." Ọlọ́run wá yọ̀ǹda ẹyọ kan fún un. Ṣùgbọ́n mo ní ayọ̀ láti sọ fún yín pé ojoojúmọ́ ayé ló fi ń wa ẹkún mu lórí ọmọkùnrin ẹyọ kan. Nítorí bó ṣe ń mu gbaná ní mu gbó kiri. Ọjọ́ alẹ́ tó yẹ kí ìyá yìí kó nasẹ̀ kó máa gbádùn. Gbogbo àwọn ọmọbìnrin tó bí, wọ́n ń fún láyọ̀. Dókítà ó ti wà nínú wọn, agbẹjọ́rò ti wà nínú wọn, èyí tó ń wakọ̀ òfurufú ti wà nínú wọn níbi tó Ọlọ́run kẹ́ dé. Ṣùgbọ́n gbogbo ayọ̀ tó wá yẹ kó máa rí, kó fẹ̀yìntì, kó máa jẹun ọmọ. Ọkùnrin ẹyọ kan ṣoṣo tó sunkún gbà. Ọlọ́run pé ò nílò ọmọkùnrin. Pàpàǹlágí nìkan lọmọkùnrin tó wà. Ó ní ẹ fún mi bẹ́ẹ̀. Ẹ dákun, kí là ń bá ká? Ṣé irú yẹn ò tí ì sáré mọ́tò kọlù kẹ̀kẹ́? Ẹ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá, mo ní ayọ̀ láti sọ fún wa pé gbogbo lọmọ tí wá ní pé ká tó wọn dójú àmì, ká sì máa fi àdúrà tì wọ́n lẹ́yìn pé gbogbo tó dáa tó dáa tí wọ́n máa dà, kí Elédùmarè jẹ́ kó dà, kí wọ́n dìrú, kí wọ́n dìgbà fún wa. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá fi padà dé, èmi àti àlejò mi náà lẹ́jọ́ máa rí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù ẹ fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi. Mo sọ fún wa lẹ́ẹ̀kan nígbà tá a bẹ̀rẹ̀ ètò pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, mo fẹ́ àlejò mi tí mo lọ fi ijó gbé sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ẹ ǹlẹ́ bọ́dà mi.
Ẹ ra mà.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
Fine ma.
Gbogbo ilé ńkọ́?
Ó wà mà.
Ó ga jù, ó ga jù. Ah ah. Nígbà tí mo dẹ̀ rí àlejò, mo fẹ́ kọ́kọ́ béèrè pé, àbí Beautiful Nubia ni ẹ̀yin ni wọ́n á pa, ah, daddy mi Beautiful Nubia, àwọn dúdú, ẹ̀yin pupa. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin ará ilé tí rojú àlejò tèmi lórí ètò lónìí, ẹ sì rí pé nǹkan kì í bẹ̀. Ṣé láti irun orí wọn ni ká sọ ni? Débi ìmúra wọn, débi kẹ̀m̀bẹ̀ àǹkárá wọn. Ṣé gbogbo ẹ̀yẹn ni ká sọ ni? Ẹ ti rí pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Ẹ jẹ́ ká wá ṣe báyìí. Àwọn ará ilé ti rí ojú yín. Àwọn ará ilé ti rí ojú yín. Àwọn ará ilé ti rí ojú tí yín, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ayọ̀délé Akínọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Percussion. Táwọn olóyìnbó bá tún máa pè mí, wọ́n máa pè mí King of Percussion.
King of Percussion.
Yes ma.
Tàbí Mr Percussion.
Bẹ́ẹ̀ni ma.
Ayọ̀délé Akínọlá.
Bẹ́ẹ̀ni ma.
Ó dára ẹ ká sọ pé èmi máa pè yín ní King of Percussion.
Bẹ́ẹ̀ni.
Èmi mú King yẹn. Mo mú King. A máa pè yín ní King of Percussion lórí ètò lénìí.
Bẹ́ẹ̀ni.
King of Percussion. Irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Yeah, mo máa ń kọ́ àwọn ọmọ ní ìlù. Mo ní crew tèmi náà. A ní different different stage. Àwọn tó ń kọ́ ìlù, àwọn tó wà nínú band.
Yàtọ̀ sí iṣẹ́ ìlú or anything, mo tún máa ń print, into printing, graphic designs, everything. So gbogbo ẹni mà.
Ẹ wà into graphics designs.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀ ń yà.
Bẹ́ẹ̀ ni, I'm printing náà.
Ẹ̀ tún print.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀ ń train percussion.
Any percussion instrument, any percussion instrument.
Percussion nìkan. Ó ní percussion instrument.
A máa ń kọ́ àwọn ìlù, drums, bàtà, omele.
Bí ìlù, bàtà, omele, Bàtà, gbogbo ẹ̀ bẹ́yẹn bẹ́yẹn.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ tún máa ń kọ́yàn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ẹ dé náà tí mo ti rí tẹ́ ẹ gbé ìlù dání, ta tún fẹ́ sọ̀rọ̀ náà tẹ́ tún ní ẹ̀yin o king of percussion. Mo ti mọ̀ pé ó ní n tó bá dé léni pẹ̀lú ìlù.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ já ṣe báyìí. Wọ́n ní àárí ọjọ́ Musolókun. Mr Percussion, king of percussion. Ó ti tó ọdún mélòó tẹ́ tí ń lùlù?
Mo ti ń lùlù ńsìn àti kékeré ni. 'Cause ẹ̀bùn family, ẹ kí n pín lẹ́bùn family wa kí tún pè ní pé ọmọ àyàn ni wá.
Ọmọ àyàn ni yín.
Bẹ́ẹ̀ ni mà.
Ìdílé àyàn ni wọ́n ti bí yín.
Bẹ́ẹ̀ ni mà.
Wow. Ẹ̀bùn ni.
Bẹ́ẹ̀ ni.
Láti kékeré ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tẹ́ ẹ wá mú bí iṣẹ́ professional yẹn tọ́dún mélòó?
Ah, ó ti máa wọ, ní pé mo ti ń play ẹ̀ láti kékeré yẹn, kàkà láti kékeré yẹn àbí? Ó ti máa wọ 20 years, yeah. More than, more than. 'Cause a bẹ̀rẹ̀ látago, ṣẹ̀kẹ̀rẹ̀, omele, drums.
A ti wọ 20 ọdún.
Drums, ká tó wá sọ pé, ah, talking drum la fẹ́ dúró sí orí ẹ̀.
20 ọdún nídìí iṣẹ́ ìlù tẹ́ tí ń lù.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Kí lẹ ṣe bára yín nídìí ìlù lílù? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Kí ni àwọn ipa, àpẹẹrẹ tẹ́ ẹ rí tẹ́ ẹ fi wá di ẹni tó ń lùlù?
Yeah, àti kékeré mi ni mo ti máa ń lu bí ike, àwọn pan. Mo ti máa ń lù. But ìlù yìí náà, daddy mi máa ń lù. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi máa ń lù. But daddy tèmi ò fọwọ́ sí kí èmi lù.
Ah, daddy yín ń lù, àwọn ẹ̀gbọ́n yín ń lù, wọn ò dẹ̀ wá fẹ́ kẹ́yìn lù, kí ló dé?
Wọn ò fọwọ́ sí kí èmi lù. Ah, school ló máa lọ, kíní kan, kíní kan wà like, ah, èmi náà bá wọn. But àwọn náà, ọmọ yìí kò ń gbọ́ràn bí kò fọ́ ike léni, kó fọ́ báàfù lọ́la. Èmi náà wá relent. Mo relent.
Kẹ fọ́ ike nídìí pé ẹ ti ń fi ike
Kí n pé máa fi ike lùlù, a máa fọ́. Èmi náà mo wá relent. But daddy mi ò gbà náà. Ó dé school. Bàtà dé school náà. Ó dé pé along the line wọ́n fi mí jẹ instrumentalist prefect. Kò tí convince daddy mi náà. Ó wá lọ́jọ́ kan tá lọ play competition ní school àti mo gba award fún school mi ní. Ìjọ́ yẹn daddy mi wá sọ pé, "Ẹ, ọmọ mi ní."
Ah, ó ti dánmọ̀ mi ni.
kíní kan, kíní kan. Èmi náà wá sọ fún wọn pé nǹkan tẹ́ ní kí n má ṣe
Lẹ́ ń gbà award lé lérí yìí o.
ni mo padà ṣe. Kò tún convince wọn, inú wọn dùn díẹ̀ ńgbà yẹn. Ó wá tójọ́ kan tí school mi ṣẹ̀ṣẹ̀ wá sign pé àwọn fún mi ní scholarship. Ní pé no, mo ò sanwó school mọ́, pé mo ò san anything mọ́, pé mo ti try.
Nítorí ẹ̀ ń lùlù.
Yes.
Ìlù wo ṣe lè?
Ilé náà ni.
Ẹ kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí school yín fi fún yín ní scholarship?
Now, a ti lọ competition, like mo win drumming competition. Kò tẹ̀ tún ṣe lé lórí drums.
Drums.
Yes.
Tó ní gbàgbàgbàgbà.
Kò tẹ̀ tún ṣe gángan ilé àtọ̀.
Ní gbàgbós.
A tún tún wá lọ sí culture. Ó máa ń ní àwọn nǹkan kan tó máa ń pè ní culture day. So wọ́n máa ń ṣe bí school kìíní. So yín àtẹ̀ believe pé wọ́n, àwọn tó ń wò wá wà níbẹ̀. Mo máa ń lo àkúbà náà. So àwọn school mi wọ́n máa ń pè kíní kan lákọ́mọlédè group. So wọ́n á jó tèmi yé ń play, mo mọ̀ pé àwọn kan wá tó jẹ́ pé wọ́n ń wò mí. Wọ́n tún fún school mi nìkan ní pé àwọn ọmọ yìí nǹkan báyìí, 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 báyìí ní school mi fi wò pé no, ó yá ká san fún ọmọ yìí náà padà. So iṣẹ́ yìí ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kẹ́ má sanwó school mọ́. Láti kíláàsì wo?
Láti SS1.
Ah ah, dé SS3.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀ẹ́n. Ìyẹn tó ọdún mélòó sẹ́yìn?
Ah, tí wàá o, that should be maybe 2013. Yeah, 2013, 2012 ṣá. Yeah.
Ìgbà tí ẹ wá jáde ìwé mẹ́wàá, daddy yín sọ pé ẹ máa lọ school, ẹ máa lọ school. Ṣé àtìgbà yẹn làwọn náà tí wá yọ̀ǹda yín pé kí ẹ máa lùlù?
Yeah, kò ṣe pé wọ́n release mi náà, but ọlá pé mi náà give up, mo wo ọ̀rọ̀ tó ń sọ, mo wo anything, mo ṣáà rí pé nǹkan tí mo fẹ́ ṣe yìí ni màá ṣe, mo máa tẹ́ra mi lọ́rùn. That is my own vision. Ah no, nǹkan tí mò ń ṣe yìí, ó máa bí nǹkan gidi jáde fún mi.
And again, ó tún wá lọ́jọ́ kan tí mo ní show, mo ti gba owó show lọ́wọ́ àwọn ènìyàn, mo ti ná. Ká kan máa lọ lóku, everybody tí ń dúró dè mí níta, ká gbé ìlú ká máa lọ.
Kẹ̀kan gbé lù ni.
Daddy mi kàn jókòó síta pé sẹ́ mo ní lọ.
Káì káì. Ah.
Mo ní lọ kẹ̀, mo ti náwó àwọn people jẹ, àwọn tó ti gbowó ti gbowó.
Mo ti gba owó show.
Wọ́n takú pé mo ní lọ, mo ní lọ. Torí pé àwọn artist ńlá ńlá dẹ̀ bọ̀, mo lè rántí Tọ́pẹ́ Àlàbí, everybody wọ́n wà níbẹ̀ lọ́jọ́ yẹn. Ah, mo ní lọ. Mo lọ bá ẹ̀gbọ́n mi lókè. Ẹ bá bàbá yín sọ̀rọ̀, a máa jà léni o.
Ah ah.
Àwọn náà jókòó pé mo ní lọ. Along the line, àwọn èèyàn bá wọn sọ̀rọ̀ pé ah, kíni kan, ẹ jẹ́ kí ọmọ yìí lọ. Ọlá máa tẹ̀lé mi. Okay now.
Ah, ṣé ẹ̀rù ń bà wọ́n ni pé?
Ẹ jẹ́ ká lọ. Mo ò kúkú ṣe èèyàn tó jẹ́ pé ó máa ń lọ club àbí lọ anything. Show yìí náà ni. Ó yá, ẹ jẹ́ ká lọ. So daddy mi wá jókòó sí àárín church. Táyé ń play lọ, táyé ń play lọ, táyé ń play lọ. The way táwọn èèyàn ṣe wá ń kún síbi ọ̀dọ̀ mi, fídíò, náwó. Èèyàn tí máa kọ̀rí lẹ́yìn mi tó ń ṣe, "Yes, he's my son.
Ah.
He's my son." Ó bá di daddy mi, wọ́n wá like, ah.
Ó bá di bá mi.
Èmi fojú kan wò wọ́n, ó jọ yé àwa méjèèjì.
Àwa méjèèjì pé tẹ́ ẹ ṣáà ní àní lọ lénìí.
Ìpàdé dílé. So ìgbà tá wá délé, mo wá dálẹ̀. Àwọn àti mummy wá dé pé mo ra wọn ṣeré mọ́. So everything ó ti wájú, but nǹkan tó ṣà ń tẹnumọ́ ni pé ìwé, ìwé. Along the line, I'm process school mi, ó yá school, school, school. Wọ́n á fall sick. Fall sick tó wá fall sick wá jẹ́, daddy mi jẹ́ èèyàn tó jẹ́ pé àtìgbà tó ti bí mi tèmi ti mọ̀ wọ́n sick rí. So fall sick tó wá fall sick, ní pé owó tá fẹ́ fi lọ school, admission ti everything ti wà. Ní pé owó tá a ná lórí sickness wọn, along the line, sickness yẹn ṣá mú wọn lọ.
Ló mẹ́mí wọn lọ.
Ó mú ẹ̀mí wọn lọ. So
Ọlọ́run dẹ̀lẹ̀ fún wọn.
Àmín Jésù. So nǹkan tí mo wá rí nínú ibẹ̀ yẹn ni wípé, tí mo rí níbẹ̀ yẹn ni pé tó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu, tó sì máa yà mí lẹ́nu dè ní. Ọjọ́ tí daddy mi kú, year tí daddy mi kú, year yẹn náà mo dá crew mi lẹ̀. So Yorùbá máa ń sọ pé a torí nǹkan ṣe nǹkan lọ́lọ́run.
Lọ́lọ́run.
So tí crew mi bá pé 4 years, daddy mi náà máa pé 4 years Tó kú.
Pé 4 years tó ti kú. Ó wá dàbí ìgbà tí ẹ fi departure wọn sọ orí
Ẹ̀hẹ́.
ẹgbẹ́ tiyín.
Bẹ́ẹ̀ni.
Kò sí tá a bá perí kinní kan, a máa perí ìkòkò tá a fi sè, a bá perí ìṣasùn, a perí kinní kan tán fi sè é.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ọlọ́run á bá wa tẹ̀lẹ̀ fún bàbá wa.
Àmín Jésù.
Ẹ̀yin ò ṣe wá tiraka lẹ́yìn ìgbà tí bàbá kú tán pé, ah, ìwé tí bàbá mi fẹ́ kí n kà yìí, màá dé kà?
No, God so good. Èmi ni first born daddy mi. God so good. Gbogbo àwọn àbúrò mi ló wà ní school. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣe. Ó ní bàbá kú, bàbá kú.
Bàbá kú ni.
Line tèmi ń take nìyẹn. Ẹ pé no, issue ló ṣẹlẹ̀ tèmi ò fi lọ. But ẹ̀yin àbúrò mi máa lọ, èmi náà tí máa lọ. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé mo gbọ́dọ̀ jẹ́ kí, mo gbọ́dọ̀ jẹ́ kí load yẹn pọ̀ lórí mummy mi.
Ó tiẹ̀ jẹ́ àwọn ẹ̀kọ́ àgbà kéékèèké.
'Cause kò sí anybody ní pé fún wọn ní kankan. So at least our last one sì yẹn náà wà ní school. So gbogbo wọn ló wà ní school tó ti ṣe tán, ti ṣe tán. Now tí ẹrù tí wọ́n bá ti easy, kò ní fún mummy mi ní headache.
Tó ti fúyẹ́ díẹ̀.
No, èmi náà mo máa lọ. No, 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 no. I'm going.
Ojúlówó ọmọ nìyín ń gbà yẹn, yín wò pé a fi ti ẹ lẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni pé, ah, jẹ́ kí kọ́kọ́ sin àwọn àbúrò mi débì kan àti mummy, kí mummy má lè feel pé àbí bàbá àbí ọkọ mi ti kú ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I know. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dáa, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù. Àmín.
Nídìí iṣẹ́ ìlú láti bí 20 ọdún tá lè sọ pé ẹ ti wà ń díẹ̀, kí ni àwọn nǹkan tó dàbí ìwúrí fún yín tó ń keep yín going?
Ah, nǹkan tó dàbí ìwúrí fún mi pọ̀ gan-an. Ó pọ̀ gan-an. Because ìgbà tí mo bẹ̀rẹ̀ kíní, daddy mi náà wà lára àwọn tó guide mi, tó fún mi láwọn vision kan tí mò ń lò dè ní tó dẹ̀ help mi. Táwọn èèyàn rò bí i, ṣé bọ́bọ́ yìí nìkan ni, ṣé òun nìkan ni, ṣé ògùn ni.
Àbó ògùn ni.
First thing, mi ò fowó ṣe first priority mi.
Priority yín.
Ní pé ah no, mo fẹ́ jáde, bóyá kí anybody pè mí gan lórí àwọn tí mo ń ṣiṣẹ́ fún. Àì kọ́kọ́ lọ mú iye báyìí, no, I don't do it. I don't do it.
A ti jáde lọ, a ti ṣiṣẹ́ tán.
Ah no, I don't do it. So àwọn ara àwọn nǹkan tí mo ti rí tó fún mi moral pé ah no, bọ̀bọ́ yìí nǹkan tó ń ṣe, keep it on. Ó bẹ̀rẹ̀ láti competition school mi, but mo take it serious. Mo rò pé school life nìyẹn, tá bá kúrò ní school, bóyá ibẹ̀ ló tán sí.
Ló parí sí.
A tún wá lọ sí competition kan èmi àtàwọn ọmọ crew mi. Èrò pọ̀. Èrò pọ̀. Àwọn èèyàn tá mọ̀ ládùúgbò náà pọ̀ ń bẹ̀. Competition yẹn èèyàn kan ló send ẹ̀ sí mi. Wípé kí n try now ká lọ. Mo ní okay, a dẹ̀ máa try, a máa lọ. Funniest thing ni wípé nǹkan kan wà nípa mi pé tẹ́mi kọ́kọ́ sọ in the first place pé talent.
Ó lè jẹ́ ẹ̀bùn family wa, but Ọlọ́run wá fi talent yẹn kún fún mi.
Ó fi grace kún fẹ́yìn.
Grace, that is this grace. So a lè jókòó báyìí kí n sọ pé ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, ká ṣe nǹkan báyìí. Èmi ka competition yẹn kún eré, ẹ ká kàn lọ for fun, ká lọ Àmọ́ kó máa serious.
Ká ṣáà lọ ṣeré.
Like àwọn èèyàn tá a bá ń bẹ, ọjọ́ kìíní wọ́n já àwọn èèyàn ká. Ọjọ́ kejì wọ́n já àwọn èèyàn náà. Wọn ò já wa. Àwọn kà ṣé kí ní serious tó tọ́? A lè ṣe rehearsal. A ṣe rehearsal.
Ẹ̀yin kan ṣàkóra yín lọ ni.
Ibẹ̀ ó dàbí company kan ni ló host kìíní yẹn. Máa wà like, ó yá wá, orúkọ company yìí ká fi ṣe nǹkan báyìí báyìí, orúkọ company yìí ká fi ṣe nǹkan báyìí báyìí, orúkọ company ṣáà là ń tẹnu mọ́, là ń lo bí kéèyàn máa polówó nǹkan kan. Àwọn náà wà like, ah, no.
Polówó wọn. Ẹ̀yin tẹ́ ẹ ti já.
So à ń níbi tá a wà yẹn náà máa ti ní nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí ní ká ṣe, nǹkan báyìí báyìí ní ká ṣe. Along the line, I go first. So mo ah, so tọ́lọ́run yìí máa ń ṣe nǹkan ìlérí, nǹkan téèyàn tẹ̀ kàkún.
Tẹ́ ẹ rò tí.
Ìgbà míì mo ti play rí, mo ti play rí, tó bọ́ chain, bọ́ ago, kíní kan, àwọn ọmọ kíní wọn máa fún yàn vibes ní pé, ah, no, this thing ó níbi tó ń lọ.
Bọ́ gbogbo ẹ̀. Ó níbi tó mú mi lọ.
Then nǹkan téèyàn bá ti ń ṣe, tó bá ti ń pé 1 year, 2 years, 3 years, tó ń lọ 5 years, ní ti crew mo ń sọ báyìí o.
Tẹ dá, ìgbà wo lẹ dá crew lẹ̀?
Adálẹ̀, that is it, 2019, yes.
2019.
Bẹ́ẹ̀ ni mà.
Lẹ dá crew lẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn náà ń lọ bí ọdún 4 bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọdún yìí ló máa pọ́ ọdún 4.
Ọdún yìí ló máa pọ́dún 4.
Bẹ́ẹ̀ ni mà.
Kí lẹ rí tẹ̀ fi dá crew lẹ̀? A ti mọ̀ yín pé ń lùlù, ṣùgbọ́n àṣà ní tẹ́ ẹ rí tẹ́ fi wò pé jẹ́ nǹkan ẹgbẹ́ jọ.
Tí mo fi dá crew lẹ̀. Crew yẹn náà, a máa ń sọ nǹkan church pé ọ̀rọ̀ Ọlọ́run ó dàbí òwe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti máa ń fún mi message ní pé kí n ṣe concert káwọn èèyàn wá, kí n ṣáà kó àwọn èèyàn jọ, but mo ń wo ọ̀rọ̀ ẹnu àwọn èèyàn. Mo ń wò, but mo máa ń sọ fún wọn pé tí time yẹn bá ti pé, ó máa happen. Àmọ́ pé bóyá tí daddy mi bá kú ló máa wá pé, àwa mọ̀. So ó wá happen pé mo kọ́kọ́ ní àwọn èèyàn kan, àwọn méjì, mẹ́ta, méjì. Kí ní ọwọ́ mi ló fa àwọn èèyàn wá. Mo bẹ̀rẹ̀ sí máa ṣe fún àwọn èèyàn. Àwọn èèyàn máa ń wá sọ́dọ̀ mi, ah, kí n kọ́ àwọn nílùú, kí n kọ́ àwọn nílùú. A bẹ̀rẹ̀ láti èèyàn méjì. Ó di pé wọ́n ń wọ 30.
30.
Ẹ, tó ń kọ́lù lọ́wọ́ mi.
Tó ń kọ́lù, ó
Tó ń kọ́lù. So àti ibi tó ti ń kọ́lù yẹn, mo á jókòó lọ́jọ́ kan, mo kọ̀ rí vision yẹn ni. Ṣá lè switch sí wọn báyìí, ṣá lè máa fi ìlù máa kọrin. Kó máa ṣe kíní kan, kíní kan, ká máa fi ìlù kọrin. Ok, a bẹ̀rẹ̀ láti ibẹ̀ náà. Àwọn tó ń kọ́lù yẹn náà ni o. A mú ọwọ́ band, ó yá, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí báyìí, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí báyìí, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí báyìí. A bẹ̀rẹ̀ sí máa ṣe. Along the line, àwọn obìnrin náà tún join. A sọ àwọn obìnrin di backup. Ok, àwa wò pé ó yá, ó ti rí báyìí.
Gbogbo ẹmẹgbẹ́ ni ó mọ̀ lùlù.
Ó ti rí báyìí. Àwa kóra wa lọ sí roundabout kan, a kọ́kọ́ ṣe photo shoot láti attract àwọn èèyàn in case tá a bá jáde. So a ṣe photo shoot yẹn, ó pọ̀. Ìgbà tá a máa jáde, a wá ṣe Let the Drum Talk.
Orin nìyẹn, àbí?
No, ìlù la fi, as in ìlù la máa fi ń kọrin, then àwọn backup máa, so I host the show, Let the Drum Talk.
Máa kọ.
Ìyẹn ló wá fún mi ní morale pé kíní tí mò ń ṣe yìí. Ó come to ìgbà kan níbẹ̀, omi jábọ́ lójú mi pé no, ká ní pé mo ti mọ̀ ká ti bẹ̀rẹ̀ kíní tipẹ́.
Bẹ̀rẹ̀ tipẹ́ Tipẹ́.
Cause àwọn crowd ta rí, òkè kún, ìsàlẹ̀ kún, everywhere.
Àsìkò tí tó ní.
Àmọ́ wà like, ṣáwa náà la pé gbogbo àwọn nǹkan tó fún wa morale nìyẹn pé no, nǹkan tá à ń ṣe, à ní stop ẹ̀.
Àwọn èèyàn yìí wá. Ẹ já ṣe báyìí náà. Ọ̀rọ̀ pọ̀ tèmi àti yín ṣì máa jọ sọ. Drum gan ṣì máa talk fún wa sétí. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn, fẹ́ kẹ́ fẹsẹ̀ rajó. Ṣé ẹ ti ṣe fídíò tó jẹ́ ti yín pẹ̀lú bóyá Let the Drum Talk?
Ìlù. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ní fídíò lórí YouTube tá lè wò?
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Kí ni ẹ fi ṣe àkórí ẹ̀?
Àkórí fídíò yẹn? Ẹ Let the Drum Talk. Ó wà Then ó wà, yeah, Let the Drum Talk.
Let the Drum Talk. Ok, tá a bá search fún yín lórí YouTube báyìí, kí ni orúkọ tó wà ńbẹ̀?
YouTube, Instagram, King of Percussion.
King of Percussion.
Bẹ́ẹ̀ ni mà.
Èwo lẹ fẹ́ ká lọ wò? Ṣé Let the Drum Talk náà ni?
Ẹ no problem.
A kàn fẹ́ lọ wo iṣẹ́ yín fún bí ìṣẹ́jú 2 3 kan ni.
Kò sí problem ma.
Ó dáa. Ẹ̀yin aráalé, àlejò mi ní ká lọ wo Let the Drum Talk láti King of Percussion.
YouTube, Bẹ́ẹ̀ni.
YouTube, King of Percussion. Ká fi fẹsẹ̀ rajó ńlé, tá a bá padà dé, a sì máa sọ̀rọ̀ gbogbo àwọn olórin jàǹkànjàǹkàn gan tí wọ́n ti bá ṣiṣẹ́, gbogbo ẹ̀ ló ṣì máa sọ fún wa.
Ẹ kú kalẹ̀ lórí ètò, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ee, ó ga jù lórí ètò lẹ́nìí pẹ̀lú Mr. Percussion. Woo, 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 woo. Ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ kú jókòó. Ó ga jù. À ń gbọ́ ìrìnàjò iṣẹ́ ìlú lọ́dọ̀ yín, bó ṣe bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ṣe di gbajúgbajà onílù. Ẹ tẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn ọmọ jọ náà. Kó tẹ̀ tó di pé èmi máa lọ sí ibi ìbéèrè tó tẹ̀lé tá a máa tún béèrè. Ẹ jẹ́ àgbọ́wọ́ yín, a ṣà ń gbọ́ King of Percussion, King of Percussion. Àti wò yín lé lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò yín gangan níbí báyìí lórí ètò. Kẹ́ ẹ dá wa lára yá díẹ̀. Ó yá nà.
Ẹ ṣé. Jésù
mo dúpẹ́. Jésù mo dúpẹ́.
Ara mi le ju tàná lọ. Jésù mo dúpẹ́.
Mo
Mo wá dúpẹ́ tèmi.
Mo wá dúpẹ́ tèmi.
Bí a bá ṣe ní lóore ọpẹ́
Ọpẹ́ làdú. Mo wá dúpẹ́ tèmi. Ẹ wò mí, ẹ tún mi wò. Ẹ wò mí, ẹ tún mi wò. Ìṣọ̀mọ̀ kọ́mọ sí. Ẹ wò mí, ẹ tún mi wò. Dúró gbọ̀n gbọ̀n. Ee. Eh. Eh. Wọ́n ti bẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí Olúwa. Ee, ó yá, ara ò gbọ́dọ̀ ní mí. Èmi ò gbọ́dọ̀ kérora. Ẹ́ ìran ọ̀gẹ̀dẹ̀ sunkún àti rẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí o. Ń bọ̀, ẹ ò lè rí. Ẹ ò lè rí. Àṣírí wa tẹ̀ rànjú koko fún, ẹ ò lè rí.
Gúnugún ikú léwe.
Ẹ̀ẹ́dùn tí ẹ ti dára bá gbélé, a sì mọ́ jó lórí ètò lẹ́nìí. Yóò dùn, yóò lárinrin, yóò tún ní gbọ́ngbọ́n. Ó ga. Ẹ kú iṣẹ́. Ṣé dà pé ká tẹ̀ sọ pé ká fi àdàgbà ètò rọ̀ síbì kan, ká mọ̀ jóǹsò. A sì máa tún jó sí i. Ìlú lẹ́ẹ̀fì dágbére fún wa lórí ètò lẹ́nìí.
Okay, ma.
Ẹ̀hẹn. À ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ ìlú lọ́dọ̀ yín tẹ̀ fi wá mú lọ́kùnkúndùn. Nígbà tẹ dé, ẹ jẹ́ a sáré yà bàrá díẹ̀. Ẹni ẹ tún ń ṣe iṣẹ́ à ń print, graphic designer àti gbogbo ẹ̀. Ṣé ká pé iṣẹ́ ìlú kò tó survive ni, àbí kí lẹ ṣe tún bára yín nídìí graphic design?
Now, nínú àwa tá ń lùlù, àánú mo rí gbà. Púpọ̀ nínú àwọn èèyàn gan ò mọ̀ pé mò ń design, wọn ò mọ̀ pé bóyá mò ń print gan. Wọn ò mọ̀ at all. Àwọn ẹlòmíì gan rò bóyá mò ń ṣe yahoo ni. Wọn ò mọ̀. But Ọlọ́run ló ń run ẹ̀.
G-boy lọ́mọ.
Ọlọ́run ló ń ṣe. Anybody, àwọn mi ò tẹ̀ mọ̀ bóyá máa design. Then èmi gan, mo ò ṣí shop ẹ̀. Nǹkan tí màá kàn ṣe ni èèyàn tó bá mọ̀, màá kàn ṣe fún wọn. Then aṣọ àwọn ọmọ band mi, èmi mo máa ń ṣe àwọn design tí máa ń ṣe sáwọn aṣọ mi, èmi ni mo máa ń ṣe. But nǹkan tó ń fún mi lóúnjẹ gangan is this talking drum.
Òun ni ìlù.
Òun ni. Kò sí nǹkan mi. Graphics yẹn, àwọn yẹn, èèyàn tó bá mọ̀ ló máa wá bá mi pé àwọn fẹ́ ṣe nǹkan báyìí báyìí.
It's by the way.
Mo ò gbé sórí pé, 'cause daddy mi náà ló tì mí lọ síbẹ̀. Ẹ̀yà ṣá, ó tún máa níṣẹ́ ọwọ́ náà.
Kíni kan, mo bá wọn jiyàn.
Bẹ́ẹ̀ ni, bàbá rẹ̀ ni bàbá òun.
Mo bá wọn jiyàn. Akọ náà, a dẹ̀ mọ̀. Mo mọ̀.
Ó túmọ̀ sí pé ẹ really fi graphic designer, ẹ really fi ṣe iṣẹ́ àbí printing something, ẹ really fi ṣe iṣẹ́ tó pa owó wá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ lè sọ lọ́la, torí ẹ ló ṣe dá kí èèyàn máa ní iṣẹ́ ọwọ́ tó pọ̀. Bóyá àwọn àsìkò kan lè wà kí òde ìlú kó lọlẹ̀ díẹ̀, kó dẹ̀ wá jẹ́ pé printing ló máa tún wá gbórí sókè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká padà sí ìdí ìlú. Nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní ìlú, kí làwọn nǹkan tí ẹ ti bá pàdé bóyá bí àdojúkọ?
Àdojúkọ ó pọ̀.
Ẹ ṣe àwò díẹ̀ ńbẹ.
Ó pọ̀. Ìgbà kan tí mo ò tí mọ nǹkan tó ń pè ní ìlù, táwọn rò pé bí a ṣe máa ń play ẹ̀ ní ká máa play ẹ̀. Ó wá lọ́jọ́ kan a lọ play ní Igbó Ọrà. Mo kó ìlù mẹ́rin lọ. Mo kàn ní kí n máa tap lásán, alákọ̀ọ́kọ́ ya, mo rò bí i normal normal ni.
Ó ń jìn wọnú ni.
Ó ya.
Gúngún.
Mo rò pé ìlù mẹ́ta ṣì,
Gún, gún.
Mo rò pé mẹ́ta ṣì wà nílẹ̀.
Mẹ́ta ṣì kù, okay.
Mo tún gbé ẹlẹ́ẹ̀kejì, gàgàgàgàgà, ìyẹn náà tún ya. Mo rò pé normal normal, normal normal ni, normal normal.
Ìlù yóò yẹ kó tí ya.
So àwa rò pé táwa ṣe máa ń play l'Ékòó pé Èkó ọ̀gá ọ̀gá ni wá.
Èkó lé.
Mo tún gbé ẹlẹ́ẹ̀kẹta náà, ẹlẹ́ẹ̀kẹta ya. Ìgbà tí ẹlẹ́ẹ̀kẹta wá ya, ni mo wá pe daddy mi.
Ẹ wá sọ jí ayé yín.
Hello sir.
Ẹ ti máa miss daddy yín gan.
Ìlù mẹ́rin mo gbé, Mo máa miss wọn gan.
Káì káì.
Ìlù mẹ́rin mo gbé wá sí travel yìí sá o. Ìgbà yẹn wọ́n tẹ̀ ti rí, wọ́n ti wò pé ọmọ yìí tó bá fẹ́ ṣe kó ṣe.
Wọ́n ti jù yín lẹ̀.
Ìlù mẹ́ta, báyìí báyìí ìlù ti ya kíní kan kíní kan. Ó wá ní, ṣe bí ibi tó wà.
Ìlù mẹ́ta ti ya láàárín ìṣẹ́jú 10 o.
Ṣe bí ibi tó wà, àwọn nǹkan ló bá ń bẹ̀. Nǹkan báyìí báyìí ló yẹ kó lù tó bá dé ọ̀dọ̀ ìlú onílù tí ò ń ṣe ìlú tiẹ̀. Mo wá like, ah, tòótọ́ ni o. Mo wá fi ìlù kí àwọn tó wà ń bẹ̀, kí àwọn tó wà ń bẹ̀, mo fi kí wọn.
Ẹ máa àjúbà, àjúbà, àjúbà yín o.
ìlù ẹyọ kan yẹn Pẹ̀lú tí mo yí lù, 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 kò yá tàbí ṣe tán o.
Káì káì, Ọlọ́run yọ yín.
Mo wá like, Ọlọ́run ní kí
Tẹ́ tètè béèrè ìmọ̀ràn lọ́dọ̀ àwọn àgbà. Wọ́n pé ó kọ́kọ́ júbà.
Ah, no.
Ẹ́, a pé ewúrẹ́ tó wọlé tó júbà, ó dẹran àmúṣọ.
Bẹ́ẹ̀ni o.
Ó dá ànídìí ẹran àmúṣọ. Àdojúkọ alákọ̀ọ́kọ́ nìyẹn. Àwọn ìmí wo lẹ tún fẹ́ fi bọ́ wa?
Ẹlẹ́ẹ̀kejì, a ní show. A ní show, a ní show squad mẹ́rin. So wọ́n ní ká dé ibi tí a ti máa move ní 4. Èmi ti sùn gbàgbé, mo dé bẹ̀ ní past 4.
Káì káì.
Kí ni kí n wọnú mọ́tò báyìí? Director kọ́ ni, àṣé. Ìdojúkọ tèmi rò bá ìdojúkọ, àṣé ire ni.
Àṣé ire ló bá dé.
So mọ́tò tèmi director máa ní kí mi máa wọ̀, níbi kí n bá àwọn ẹlòmíì lọ. Any show tó dẹ̀ máa ń jáwó fún wa jù ní show travel. A máa gba àwọn allowance pé kíní kan, kíní kan ló máa jáwó fún wa jù. Wọ́n á wà like, ah, Èkó. Tí wọ́n wà lé Èkó, normal normal owó tá a máa ń gbà náà ni a máa gbà. Okay. Wọ́n bá ní kí n bá àwọn ètò Èkó lọ, mo bá bá wọn lọ, àwọn yẹn lọ. Àṣé ire ló jẹ́ fún mi. Along the line, àwọn tó lọ sí travel yẹn, director kọ́ pè ní pọ́sí last day, àwọn méjì ti kú bẹ́ẹ̀. Wọ́n like, Àwọn méjì ti kú bẹ́ẹ̀ kẹ̀.
Jesus Christ.
Mọ́tò tèmi fẹ́
wọ̀.
Ìgbà tó ń bọ̀ lọ́kù, wọ́n ti yó, both the driver, everybody.
Ó pọ̀ níbi tán lọ gan.
Ìgbà tá máa wá gbọ́, ìgbà tá máa gbọ́ owó tó gbà kò tó.
Ó pọ̀ ńlẹ̀. Nǹkan tí ẹ̀yin tẹ wà lẹ́kọ̀ọ́ gan tún tẹ tún gbà.
àwa tún Èmi tí mo wà like bóyá travel ló máa jáwó jù. So àdojúkọ pọ̀ gan, bí ká máa lọ show kí mọ́tò takú, káwọn customer máa pè é, níbo lẹ wà, kíní kan, àwọn kan ti ṣe gan, kí a máa fọlọ́pàá gbé kíní kan.
Àdojúkọ pọ̀.
A padà settle náà ni, but we thank God for today.
Olúwa ṣeun. Ẹ jẹ́ n bèèrè lè, ṣé ó ní àwọn apá ibi tí ẹ̀yin náà ṣì ń gbìyànjú láti dàgbà sí lórí ọ̀rọ̀ ìlú yìí àti crew tẹ́ ń gbìyànjú láti tún improve ara yín?
Yes. Ó ní àwọn tí mò ń wò, which kò ń ṣe onílù gan. Normal normal, onílù yà kí n máa wò bí àwòkọ́ṣe. But ó láwọn tèmi ń wò nínú iṣẹ́ yìí tó jẹ́ pé no, mo fẹ́ tó wọn, mo fẹ́ jù wọn lọ. First thing tí mo kọ́kọ́ ní vision mi alákọ̀ọ́kọ́ is mo fẹ́ ní product tó pọ̀. Àmọ́ dẹ̀ tí ní wọn tó dẹ̀ ń ṣe fine fine.
Àwọn ọmọ tẹ́ ń kọ́ iṣẹ́.
Both àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé mo lè fọwọ́ sọ̀yà pé no, ọmọ yìí tó bá lọ play, Wọ́n máa sọ pé no, percussion ni ó kọ́ ọmọ yìí lù, 'cause ó ti mú ọwọ́ mi, both àwọn ọmọ kéékèèké báyìí, both obìnrin. Nǹkan tí mo kọ́kọ́ wò nìyẹn, 'cause mo wò látara bàbá wa King Sunny Adé. Bàbá ní product púpọ̀.
Ah, bẹ́ẹ̀ ni.
Bàbá ní product púpọ̀ tó jẹ́ pé ara wọn náà ni ẹ̀gbọ́n mi, daddy mi, Mega 99.
Product wọn pọ̀ gan ni.
Tó jẹ́ pé àwọn náà ń wò wọ́n pé ah no.
Ara wọn náà làwa náà tá jókòó yìí.
kò dàbí Kò dàbí ìràwọ̀ tó lọ tó kú.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ń lọ sí pẹ̀lú tó ìdàgbà tó.
Ó ń lọ ni.
You understand? Nǹkan tí ara àwọn tí mi wò ń pé no, èmi gan-an, àwọn èèyàn máa tara mi dìde.
Ẹ jẹ́ n wá sáré bèèrè eléyìí ná. Ìgbà tí ẹ wá kó crew jọ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe bí concert ni.
Concert.
Ọmọ ẹgbẹ́ yín tó mélòó ná?
Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n tó 60.
Ah!
Picture yẹn wà.
60.
Bẹ́ẹ̀ ni, wọ́n tó 60.
Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin. Báwo lẹ ṣe ń kópa èèyàn bí 60? 60 people.
Ẹ mọ̀ kí nígbà yẹn, a ní set àwọn tó ń kọlù. A ní set àwọn tó wà ní group. Along the line, àwọn tó wà ń kọlù yẹn tó mọ̀ lùlù, join.
Àwọn náà ń wọ group. Bẹ́ẹ̀ ni.
So,
ẹ̀yin ní ń da àkùkọ. Ẹ́, àwa ti mọ̀.
Tó ṣe rí nìyẹn.
Ah, ká ní mo sì lè lùlù ni. Màá kàn gbé kẹ́ ẹ gbé mi, ẹ̀yin náà ní ọ̀dọ́mọdé á dàgbà, àgbàlagbà á dàrúgbó. Okay, okay, okay. Ó yá, ẹni ẹ máa ń ṣe àpèjẹ ọlọ́dọọdún.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ̀ẹ̀kan lọ́dún lẹ máa ń ṣe ni?
No, ẹ̀ẹ̀kan lọ́dún kan, a máa ń ṣe lẹ́ẹ̀mejì.
Ẹ já mọ̀ nípa ẹ̀.
A máa ń ṣe lẹ́ẹ̀mejì. The first one ni ó máa wáyé ní July.
Ah, ó túmọ̀ sí pé ìkan ó tún wáyé nínú July tá a wà.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Àmọ̀rìn ni ẹ̀yin o.
First one máa wáyé ní July, second one máa wáyé ní December. The first one yẹn la máa ń pè ní Let the Drum Talk.
Let the Drum Talk.
Èyí tó máa wáyé
Ká lọ wo lára ẹ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni. Èyí tó máa wáyé ní December yẹn la máa ń pè ní Mega Praise.
Mega Praise.
Bẹ́ẹ̀ ni mà.
Tí July máa wá wáyé ní ìgbà wo?
20, July 20.
Ẹ jẹ́ kí n tó pé tó, torí a rí yín, a rí King of Percussion lórí ètò, kí n kàn fún yín ní àǹfààní yẹn. July 20.
Bẹ́ẹ̀ ni mà.
Níbo ló máa ti wáyé?
Ìjọ Òkè Àánú, CAC, Oore Ọ̀fẹ́ bus stop ní.
July 20.
Bẹ́ẹ̀ ni mà.
Aago mélòó? Ṣé mọ́jú ni?
Bẹ́ẹ̀ ni mà, mọ́jú ni mà.
Máa jẹ ìgìrì mọ́jú. Àwọn olórin ẹ̀mí, àwọn olórin, ṣé bí tí a yẹ kí n béèrè, percussion yín, ṣé ti ẹ̀mí lẹ fi ń ṣe àbí gbogbogbò?
No, ti ẹ̀mí ni. Now, mo ní àwọn olórin tí mo ń play fún. Wọ́n lè jẹ́ olórin tó ń kọ jùjú, tó ń kọ anything, mo ń play fún wọn ni. But tó bá ti bọ́ sórí line mi pé àwọn kan wá minister, ti ẹ̀mí ni.
Okay, ẹ̀yin minister ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ti perform sí, ẹ pàfọ́, ẹ minister.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Àwọn olórin ẹ̀mí wo lẹ wá ń retí ní Program yín?
Ìjọ program wa? With grace, pẹ̀lú àánú Ọlọ́run. Mega 99.
Ah ah, àwọn bá mi nù.
Ajídára. Tọ́pẹ́ Flourish.
Ah ah, ó pọ̀ o.
Ìfẹ́midé.
Ah ah, it's plenty.
Psalm 100.
It's plenty.
Psalm 59.
Ah ah.
Igwe Kenny.
Ah ah, ó pọ̀ o. Ah ah, ẹ ti kà tán.
Òun náà ni.
Ah ah, ẹ ti ka àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
MC ọjọ́ yẹn náà, MC Abbey.
Ah, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ka Ọlá Ọ̀nàbánjọ mọ́. Okay, ẹ pa wá.
No, rárá.
Okay. Ah, no, ah, ah, ẹ pa wá.
Ẹ̀yin lẹ ṣe nǹkan mà.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwa wà. Inú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la wà.
Rárá mà.
Ó dáa, ó dáa, mo gbọ́, mo gbọ́ o. Wọ́n pé Ọlá Ọ̀nàbánjọ náà ń bọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀hẹ́n. Bí wọ́n bá ṣe ka gbogbo wọn tí wọ́n tí ka Ọlá Ọ̀nàbánjọ mọ́, kọ́ ẹ pé, ké pé. Ó dáa, Ọlọ́run máa ṣe ní rọrùn.
Àmín Jésù.
Oye eléyìí tí ẹ̀ ń ṣe yìí, òun yẹn máa jẹ́ bí ẹlẹ́ẹ̀kelòó tẹ́ ti bẹ̀rẹ̀?
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Bẹ́ẹ̀ ni.
Láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ yẹn kò sí pé à ṣe lọ́dún yìí, à ṣe lọ́dún yìí. Kí ni àwọn nǹkan tẹ́ máa ń ṣe nínú Let the Drum Talk yẹn? Kí ni àwọn varieties tá a máa rí níbẹ̀ tó jẹ́ látọwọ́ tiyín o, tẹ́ máa fi ìlù ṣe?
Okay, a máa ń fìlù kọrin. A máa ń fìlù kọrin. A máa fìlù mọ́ inú àwọn èèyàn dùn ṣá.
Ẹ kì í fìlù ṣe bóyá kẹ́ ẹ tún fi ṣe drama, kẹ́ ẹ tún fi ṣe gbogbo ẹ̀.
No, let the drum talk ni, so ìlù gbọ́dọ̀ sọ̀rọ̀.
Mo tún ti ń já yín sí kan nìyẹn bẹ́yẹn o. Bóyá tẹ́ bá máa ṣe tọdún tó ń bọ̀, ẹ máa fi ìlù ṣeré. Ìlù lá máa sọ̀rọ̀, àwọn tó máa máa ṣeré, àkàndẹ̀ máa ṣeré ní ọmọ ẹgbẹ́ púpọ̀.
Ìyẹn náà wà, ìyẹn náà wà, a ní yà. Ibi tẹ́ lọ yẹn ó yé mi, a ní. Tá bá ń play náà, máa act drama.
Máa act.
A ní àwọn tó máa ń jó náà.
Bí àwọn tó máa ń jójó ìbílẹ̀ yẹn náà ní gbogbo yẹn náà.
Ẹ ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ṣe tí ń sọ, tẹ́ tí ń sọ, tẹ́ tí ń sọ, nítorí àsìkò wa ó ń sáré. Kí ni ẹ ṣe wá ń gba àwọn ìmísí tó dáa tó dáa pẹ̀lú àti máa gbé nǹkan tó tún jẹ́ tuntun tuntun jáde?
Inú mi dùn pé àbúrò mi tẹ̀lé mi wá. Ìgbà míì mo kàn lè fọwọ́ gba lóru. Dìde, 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 mo gbọ́ kankan. Màá ṣe voice note ẹ̀ sílẹ̀, á ní kí n record ẹ̀. Màá, àtàyè fẹ́ ṣe lélẹ̀ o. Vision kan mo tún rí báyìí o. Ẹ jẹ́ ká tún lò báyìí. Ẹ jẹ́ ká tún lò báyìí. Ìgbà míì mo lè wà ní show. Kíkọ gbọ́ létí mi like, ah, kí n gbọ́ now, ká mú bíbà, ká mú bíbà ló máa di òdìdí. Kí n rí kankan àbí kí n gbọ́ kankan nípa nǹkan tó ń lọ. Ó yá, ẹ jẹ́ ká, okay, ó tó kankan. A ṣe fídíò kan ìgbà tí corona wà níta. Rehearsal la wà lọ́jọ́ yẹn. Mo kàn ní ẹ jẹ́ ká ṣe, àwọn èèyàn ṣe fídíò, wọ́n ṣe everything. Ẹ jẹ́ ká wa náà fi ìlù ṣe fún corona.
Àbí?
A dẹ̀ sáré ṣe. So tí bá ṣe rí, even though tí n bá lè record ẹ̀ sórí phone mi, mo máa ń ṣe voice note ẹ̀ fún èèyàn tí mo ń gbó súnmọ́ mi, tí mo sì lè lọ gbọ́.
Ó túmọ̀ sí pé wọ́n kàn ṣáà máa ń gbé wá ní gbogbo ìgbà, lójú oorun o, lójú ayé o, ní show o.
Wọ́n máa ń gbé wá ní. Bẹ́ẹ̀ ni wá.
Bẹ́ẹ̀ ṣe wà ní Kaftan nísìn, ẹ tún ti gba àwọn ìmísí tọ́pọ̀ tọ́pọ̀.
Kò sí problem.
Ó dáa, ó dáa, ó dáa. Ọlọ́run ò ní gbé, kò ní dáwọ́ ìmísí tó dáa tó dáa dúró.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Mr Percussion, ká fi lè máa dágbére lórí ètò torí àsìkò wa ti sáré. Níbo lẹ ti rí ẹ̀yin àti Percussion ní ọdún 10 léni? The next 10 years.
Mo rí wa ní ààyè ńlá. Mo máa ń sọ kankan fún àwọn ọmọ crew mi pé tó bá ti kọ́ pé kò sí band or crew tó kọ́kọ́ kó gbogbo ọmọ travel out, á bẹ̀rẹ̀ látorí àwa. Mo rí wa, mo ò limit ara wa. Mo ò limit ara wa pé we can't do it. Mo máa ń rí pé a lè ṣe.
A lè ṣe ni.
Because ó ní program kan tá a kọ́kọ́ ṣe, èèyàn kan sọ fún mi pé ẹ̀yin ọmọ yìí, nǹkan tí ẹ̀ ń ṣe ó ju ọjọ́ orí yín lọ.
Ọjọ́ orí yín lọ.
Because tó bá rí àwọn tá a pè, tó bá rí everything tó yí wà, as in, lórí sound everything, wọ́n wà like, ah, ẹ̀yin wíwí wíwí náà lẹ̀ ń ṣe nǹkan báyìí báyìí.
Lẹ́ ń ṣe ribiribi yìí.
So mo ò limit ara wa. Mo ò limit ara wa. So this year gan, from this year ni, mo ń believe pé Ọlọ́run á ṣínà yẹn fún wa.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ẹ jóná, ṣé dàda ni yín, mummy àti bàbá yín bí yín, àbí ẹ̀yin ni ẹ ṣe dàda fúnra ra yín?
Dàda ni mí. Even though gan wọ́n ti gẹ̀ẹ́rí ní 7 years, ó tún wá padà.
Ó tún padà wá.
Then àwa la wá ń treat ẹ̀, ká sọ di.
Ẹ̀yin lẹ ń dọ́gbọ́n. Ẹ wá sọ́dà identity. Ó dáa, ó dáa.
Bẹ́ẹ̀ ni
Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ bá Mr Percussion sọ, King of Percussion. Ṣùgbọ́n àsìkò wa náà ń sọ pé ọ̀la ẹ̀ á tún máa sọ èyí tó kù ní ọjọ́ mi. Ẹ jẹ́ ṣe báyìí, gbogbo bo ni àwọn ará ilé ti lè bá yín pàdé lórí social media handles yín, Facebook o, Instagram o, YouTube o, Google o, TikTok o.
Yeah, lórí Facebook, Ayọ̀délé Akínọlá.
Ayọ̀délé Akínọlá.
Yeah, lórí TikTok, King of Percussion 3.
King of Percussion 3.
Lórí YouTube, yeah. Lórí YouTube, ó lè rí ní King of Percussion.
King of Percussion.
Lórí Instagram, King of Percussion.
King of Percussion.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé, òun ni wọ́n ti ṣàlàyé fún wa yìí. Fún ìṣẹ́jú 2, ẹ̀yin náà máa gbáradì ká fi ìlù dágbére fún àwọn ará ilé pé ayọ̀ náà látún pàdé lọ́jọ́ míì tàbá tún máa wá. Kémi náà máa fi eléyìí sọ pé oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tàjọ ṣètò léni. Gbogbo yín pátápátá náà ni a kí pé ẹ ṣeun gan ni tẹ́ tó bá wa bù láńbẹ̀ lọ́jọ́ tèmi. Ẹ ti mọ̀ pé láìsí ẹ̀yin kò sí àwa. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwa ṣe ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi. Ẹ lọ subscribe lórí YouTube, ẹ lọ follow mi lórí Instagram, ẹ wá bá wa lórí Facebook, ẹ follow mi lórí TikTok. Kájọ máa roll ẹ̀ náà ni. Ẹ ti mọ̀ yín pé nítorí tiyín náà làwa náà ṣe wà níbí báyìí pé kó lè máa dùn lọ́dẹ̀ tiyín náà ni, fún ìgbádùn tiyín náà ni. Ṣé wàá rí ẹ, tẹ́yin náà bá dàbí Mr Percussion, tẹ́yin náà fẹ́ bá wa dòwò pọ̀, ẹ̀yin náà ẹ gbá wa láago, ẹ tẹ̀ wá láago, a máa dá yín lóhùn. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tá a máa fún yín lésì tó dáa. Ó dáa ká fi ẹsẹ̀ rajó lọlé. Ó dáa ká wọ́n ti fi tọ́ wa wò lẹ́nu lẹ́ẹ̀kan. Kó tó di pé màá sọ pé ire àtayọ̀ la pàdé lóòrọ̀ ọ̀la. Ó yá, Mr Percussion.
Aṣọ òṣì bora.
Àmín o.
Ẹni ẹlẹ́ni kò ní gbà
Kò ní gbà ṣe àwa ṣe. Eh? Ah, ọ̀gá. Ó yá, ẹ bá ń juwọ́ sáwọn aráalé. Ìpèrè àtayọ̀ náà láti fi pàdé wọn lọ́jọ́ mi. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan